Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ̀yin òbí, mo kí yín. Ẹ̀yin ọkùnrin, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa gbọ́ mi, mo kí yín. Ọlọ́run ni mo dẹ̀ fi ń kí yín. Mo ń forúkọ Jésù kí yín. Gbogbo bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run yóò máa jẹ́ fún wa níbi gbogbo tá a bá ti ń pè é. Please, if you are a good mother, tó kì í ṣe ìyá òṣì àti ìyá àyà, tó jẹ́ pé obìnrin rere ni ọ́, obìnrin tó jẹ́ akọni tó lè dúró fún orílẹ̀-èdè rẹ̀ ni ọ́, jọ̀ọ́, mo fẹ́ kó bá mi share program yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ obìnrin gidi ni ọ́, tó kì í ṣe obìnrin burúkú, jọ̀ọ́, mo fẹ́ kó bá mi share program yìí. Nǹkan kan ló bá fún mi nírọ̀lẹ́ yìí. I have never, mi ò take care, mi ò take care up, mi ò rí, mi ò you know mi mi ò mi kọbi ara sí kí n lo Yorùbá yẹn, as in, mo máa ń rí, mò ń gbọ́ táwọn èèyàn ń sọ tí wọ́n ń bọ̀, kò ṣẹlẹ̀ rí níbi tí mo wà, mi ò rírú ẹ̀. But despite the fact pé àwọn èèyàn pariwo "No to rape, no to rape, no to rape," this rape issue continue happening. Why tí àwọn obìnrin àgbáyé dákẹ́? Why do we keep quiet? Why, if you are a good mother, you will not keep quiet? If you are a good mother, you will not keep quiet. Why tí ẹ̀yin olórin ẹ̀mí dákẹ́? Some of you, ṣe rí, most of àwọn olórin ẹ̀mí, àwọn pastors gan, wọ́n ti rape yín sẹ́yìn. Ẹ lè sọ̀rọ̀ yẹn síta, ṣùgbọ́n ẹ lè sọ fáwọn ìyá ẹ̀mí yín wípé ibi báyìí lẹ ti lọ kọrin o, pásítọ̀ báyìí ló rape yín níbẹ̀. Duties, ẹ lè sọ fáwọn ìyá ẹ̀mí yín wípé pásítọ̀ báyìí ló rape yín, because nǹkan ìtìjú ni. Àbí is a very bad thing, kò ń ṣe nǹkan tó dáa. Eh? Women, why do we keep quiet? Kí ló dé tá a dákẹ́? Ṣé èèyàn rẹ ni wá bí a ti bá a ṣe ṣe? When we decided to keep quiet, why is it good? Are we a good woman? Ṣóbìnrin ni ọ́ ṣá? Mo rò pé ó yẹ kí àwọn obìnrin ti kọ́ ti bombard, kọ́ ti da gbogbo Facebook yìí rú. Ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ wèrè àtàsíwí òun lè máa ráwọn obìnrin tó máa máa yọnu sí ibi tó bá yẹ káwọn obìnrin gidi, àwọn obìnrin bíi Deborah ìgbàanì kan ti jáde sí gbangba, kọ́ ti sọ̀rọ̀ bí akọni. Wọn ò ní sọ̀rọ̀, wọn á dákẹ́. Mi ì fẹ́ kán rí tèmi dìmú, mi ò fẹ́ kán rí tèmi dìbú. Are you waiting until that thing happen to you or somebody that is near to you? Ó dìgbà yẹn ni máa jáde wípé we say no to rape. Why now? Àwọn obìnrin tó yẹ ká jáde síta. Mo ti sọ o, I am not doing this show. Mi ò ní di follower mi báyìí, mi ò ní di viewer pé kí viewer rẹpẹtẹ máa wò mí. But tó bá jóbìnrin gidi ni ẹ, tó ń ṣe ìyá òṣì àti ìyá àyà, you will cry out and share this program. Tó bá jóbìnrin gidi ni ẹ, 'cause I am crying, I am crying. I have cried out my face. Mo ti sun ẹkún tí ò yẹ kí n sun lórí ọ̀rọ̀ yìí pé why, kí ló dé? A grown-up man raping a 3-month-old baby. Is it so? Ó jẹ́ nǹkan tẹ́tí ń gbọ́? So ó wà okay? A grown-up man raping a 3 month old baby girl, a baby for that matter. Ṣé àwọn ọkùnrin ya wèrè ni? Àwọn ọkùnrin wo ló ń dánrú wèrè yìí wò kẹ́? Are they mad? I know they are definitely mad. They are mad. Ẹ máa sọ pé èṣù ni, èṣù kọ́ o. Ìwọ gángan lèṣù. Ìwọ ọkùnrin tó ń dánrú ẹ̀ wò, ìwọ gángan lèṣù. You are wicked. You are a bastard. I am not sorry to use.
Torí ẹ̀ ni mo ṣe sọ pé kó share program yìí, sódà tó bá jẹ́ pé nìkan wà báyìí tó ń plan ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó bá yẹ pé ó ń plan ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọmọ ọlọ́mọ báyìí, kó tètè jáwọ́ bó ṣe ń gbóhùn mi, because tó bá ti dánwò, ó máa kú ni o. Ọlọ́run àdẹ̀yìn obìnrin tó yẹ kẹ́ jáde, kẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí abiyamọ, you keep quiet. Ìwọ náà jáde lórí social media, kí wọ́n náà bẹ̀rẹ̀ sí pariwo, "Women, we say no to rape." Kí ló dé táwọn obìnrin ò gather lọ́jọ́ kan ká pe ọjọ́ yẹn ní wípé a day all women in Nigeria, in the diaspora, we say no to rape? Why are we keep quiet? Why are we not talking? Why are we not saying anything? Why? So if somebody did not plead to you to go and do a show for her, you will not do it. Mi ò ṣe show mi fún anybody. I am not doing this show for anybody. I don't want to know. I don't fucking care. I'm doing this show so that it will get to where they're supposed to go. There was a day I posted. Irú ìdájọ́ wo ló yẹ ká ṣe fún àwọn ọkùnrin? Àwọn ọkùnrin tó ń ṣerú ìwà burú báyìí. People did not comment, they kept quiet. Because tí yín náà wà lára yín, ìka èèyàn. Ṣé láwọn obìnrin kan wà yẹ pé ìka obìnrin ni yín? Abíamọ òṣì, abíamọ ìyà ni yín. Ẹ̀ ń ṣe abíamọ rẹ. Tó bá jẹ́ abíamọ ni, tó bá jẹ́ pé ìwọ ni irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, wàá dákẹ́, wàá máa ṣí ẹ̀ kiri. Àwọn obìnrin tí mo rò pé kán jáde síta, kán bẹ̀rẹ̀ sí fọhùn, rubbish làwọn wọ́n kàn ń ṣí ẹ̀ rubbish káàkiri. And the person that posted that thing too is mad. He's stupid. Ó wá post fùrọ̀ ọmọ lọ́mọ, ọmọ oṣù 3, ó wá yá. Photographer tó yá, fóònù tó fi yá yẹn kò ní ní lárí mọ́. Àwọn tó ya fọ́tò yẹn, bó ṣe bọ́ ọmọ kékeré, ọmọ oṣù 3 yẹn, bó ṣe bá ní nǹkan pọ̀, ẹ̀dẹ̀ tún wá mú ẹ wá sí fùrọ̀ ẹ̀. Olórí burúkú ni gbogbo àwọn tó gàgì láti ṣerú ẹ̀. Kò ní dáa fún wọn. Why? Kí ló dé? Obìnrin gidi ní ó yẹ kó pariwo síta ni. Nígbà tí wọn náà wá rírù nǹkan bẹ́ẹ̀, ẹ wá ń ṣí ẹ rubbish, ẹ wá ń ṣ ah ẹ̀yin tẹ́ ẹ ṣí ẹ kíní yẹn, mi ò rò pé ẹ wà okay. You are not okay. Why will you share such a thing? Ó yẹ kán pa wọ́n ni, ó yẹ kán mú yín lọ sẹ́wọ̀n, ó yẹ kán mú àwọn tó ṣí ẹ kíní yẹn lọ sẹ́wọ̀n ni, ó yẹ káwọn ọlọ́pàá sórí. Social media is not a place you will be doing rubbish and nonsense everywhere. It's a place tó yẹ káwọn obìnrin máa pariwo, "We say no to rape. No, we say no." Àwọn obìnrin ò sọ̀rọ̀. You keep quiet as a woman. O dẹ̀ ń worú nǹkan bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ ń ṣí ẹ̀ káàkiri. You are mad, seriously. For you not to come out, feel it now. A 3 month old baby, a 3 months is really, really is crazy. Ibi tó yẹ káwọn obìnrin kẹ́ ti rí wọn kán pọ̀ sí, àyọjúràn, ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ àwọn kan scam àti àwọn fake lẹ́ máa, ibẹ̀ lẹ́ máa rí wọn tó máa pọ̀ sí. Ibẹ̀ lẹ́ ti máa, àwọn obìnrin burúkú, àwọn wèrè àtàsínwín, ibẹ̀ lẹ́ máa rí wọn tó máa pọ̀ sí, tó máa ṣe rádaràdá ń bẹ̀. Ibi tó yẹ káwọn obìnrin ti jáde, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ibi tó yẹ kẹ́ ti jáde, kẹ́ ké rárá bí obìnrin, ẹ̀ ké jáde níbẹ̀. Ntí ò nítumọ̀ lẹ́ ń ṣe kiri. Why are you not shouting? Why are you not coming out? Bí mi ṣe ń ṣe show yìí, kẹ́lòmíì náà gbé, kẹ́ bẹ̀rẹ̀ sí pariwo, kí gbogbo obìnrin kankan bá ṣe wà bí, ká máa ké kiri, ká bẹ̀rẹ̀ sí ṣe show nítorí ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ké káàkiri pé we say no to rape. 3 month old baby, I cannot show the picture of that baby. It is very, very disgusting. Photographer kan náà wá mú, wọ́n wá ya ojú ọmọ, wọ́n wá ya ojú ara ọmọ kékeré, ọmọ 3 months, wọ́n wá ya ojú ara ẹ̀, wọ́n wá post ẹ̀ sórí social media. Ẹ̀yin wo lẹ dárú eléyìí wò? Ẹ̀ mà ní kúre o, ẹ̀ ní kúre, ẹ̀ ní rọrùn wọ̀ o.
Ṣé bí mo ṣe ń ṣe show yìí, kí wọn náà lọ máa ronú tó máa sọ báyìí? Torí kò dáa kó dákẹ́. Ọmọ oṣù 3. I cry and cry. I am not myself. I say, ṣé màá dẹ̀ dákẹ́ báyìí, màá dẹ̀ máa wò? Am I mad? Ah. I cannot cope. My body is hot. 3-month old baby. 3-month old baby. Èmi rò kó yẹ kó ti ṣí ẹ program yìí débi tó yẹ kó dé. Bí àwọn obìnrin kan tó rí wọn ò pé kan, wọ́n á lè mọ̀ pé n tó yẹ káwọn máa ké rọrọ rẹ̀, kì í sọ̀rọ̀ ọlọ́rọ̀ ló yẹ kó máa poke nose. Èmi rò pé àwọn obìnrin gidi lórílẹ̀‐èdè yìí, a máa jáde gẹ́gẹ́ bí obìnrin. A máa jáde, a máa sọ fáwọn èèyàn wípé this is very bad. Ó yẹ kọ́rọ̀ yìí ti dọ́dọ̀ ìjọba kan ti bá wa tọpinpin àwọn tó post kìíní. Why will you post something like this? It's very irritating. It's very barbaric. It's wickedness. It's wickedness. I try to cope. I try to me ara mi ò gbé mọ́, mi ò lè cope. I can't do it. I can't cope with it. A 3-month old baby. You know what is very really saddening about this thing? Wọ́n tún wá mú ọmọ yẹn. Wọ́n wá mú mi ò mọ nọ́ọ̀sì wèrè tó wọ hand glove. Mi ò mọ nọ́ọ̀sì olórí burúkú tó wọ hand glove, tó tún wá mú ọwọ́, tó tún wá fi spread ojú ara ọmọ kékeré. Ó tún wá snap ẹ̀, ó wá post ẹ̀ sórí social media. Ah, oh my goodness, oh my goodness, this is very bad. This is very bad. Seriously, I gotta show you this. Kò yẹ kí n fi irú nǹkan báyìí hàn, but I really, really need to show you what I mean. Bí ọ̀rọ̀ mi ò yẹ nìkan. Mo ní láti lọ tọpinpin àwọn wo ló post kìíní. Ó wá di táwọn èèyàn pick ẹ wá post ẹ from one place to another. Why are you posting it? Why are you sharing something like that? Why don't you share? We say no to rape. I am giving every woman assignment today. If truly you are a good woman, tó bá jẹ́ obìnrin gidi ní ẹ, lọ sórí post yẹ kó lọ pariwo níbẹ̀ wípé "I say no to rape." Kó dárúkọ ẹ síbẹ̀. Èmi Màmá Shilo Worldwide, I say no to rape. Everything is not the time. Ṣe rí àsìkò àdúrà máa yàtọ̀. Tí n bá fẹ́ gbàdúrà, máa mọ̀ pé mo fẹ́ gbàdúrà. Ṣùgbọ́n tí ò bá ti sí ọ̀rọ̀ lẹ́nu àwọn obìnrin, ká jáde síta, ká bombard gbogbo Facebook, eh? Ká sọ fáwọn èèyàn wípé this is not good. This is not right. Oh God, I don't know the situation that child will be. Ah. Feel it if you are older and you go through something like this. Eh? Kí ni ká sọ? Àgbàlagbà gan. Eh? Àgbàlagbà gan. Ó ń sun ẹkún kíkorò pé what is this? Because it's a shameful act. It's a very shameful act. I cannot show anyone. I can't even show it to anybody. This is not right. This is not right. Women, women, come out and say something. Women, come out and bombard this Facebook, this social media and say no to rape. Women, come out and bombard. Women, come out and bombard this Facebook social media thing. All your Twitter, all your Instagram, everywhere. Say no to rape. Say no to rape. This is too much. This is not good. This is not right. We are to speak like a mothers. Where are the good mothers? Where are the good mothers? Where are you? Are you not just, oh, Some people are mad, they are crazy. That's why I read, I'm not doing this show for you to see me or something. But I am telling you for you to keep quiet. And you as a woman, you see something like that and you are sharing it up and down. You are mad. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ẹ̀ padà, Ọlọ́run ò lè pínre fún yín. Ọlọ́run ó máa pé ẹ kó lọ delete ẹ̀ tó bá yẹ pé o ti ṣí ẹrú nǹkan bẹ́ẹ̀. You are a foolish woman for sharing it. Yes. Ẹ̀yin obìnrin tẹ́ ṣí ẹrú nǹkan bẹ́ẹ̀ yẹn, a 3-month old baby tẹ́ẹ̀dẹ̀ rí tí wọ́n ya gbogbo fùrọ̀. Ah, in fact, oh my goodness, I cannot take this. This is very bad. This is bad. Oh no, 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 this is very bad. This is not good. It's not good at all. Àwọn obìnrin tó ṣí ẹrú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, you are not a good woman. You are not a good mother. You are a bad mother. Ẹ tó bá mọ tí wọ́n ń pè ní pain, kéèyàn lóyún, kéèyàn bí ọmọ sáyé, ó wá rí ọmọ kékeré tí ọkùnrin olórí burúkú tó dẹ̀ máa kú kílẹ̀ tó mọ́ ẹ tó rape ọmọ 3 months, 3 months, for my goodness sake, 3 month old baby, 3 months, a child, a baby girl that I never know what this world is saying, that did not know anything about this world. Tó wá rí i pé àwọn wèrè bíi tiẹ̀ tọ́jọ́ rape ẹ̀ papọ̀, wọ́n wá gbé wọ́n náwọn pọ́n lé, wọ́n wá ṣí ẹ̀, wọ́n tún wá ya picture ojú ara ọmọ yẹn, wọ́n wá gbé sórí social media. Ìwọ náà wá wà lára wọn, ó wá ń ṣí ẹ̀, ó wá ń sunkún egbére. Ìwọ obìnrin tó ṣí ẹ̀ kìíní, èèyàn burúkú ni ẹ, ò ń ṣe èèyàn re, èèyàn burúkú ni ẹ, ò ń ṣàbíamọ gidi, ò ń ṣàbíà. Tó bá jábíamọ re ní ẹni bó ṣe rí tí wọ́n ṣí ẹ̀ fún ẹ gan, kò yẹ kó o comment síbẹ̀. Ha lásán tó ṣe yẹn gan pé irú kí lélẹ̀, ó yẹ kó tètè gbé kúrò ní, kó wá jáde, kó wá bẹ̀rẹ̀ sí pariwo pé, "Hey, I saw something o, mo rí nǹkan báyìí o, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa pariwo no to rape." But people are not doing this. Instead of that, people started sharing this post everywhere. Ah, in fact, if the government did not do something about it, á jẹ́ wípé we are living in the government of rapists. Yes, we are living in the government of, in fact, government gan rapist ni wọ́n. This is not right. This is not right. As a woman, we have to cry out and say no to rape. This is very bad. This is bad. A 3-month old baby. A 3 month old baby. A 3 month old. Ọmọ oṣù 3, ńgbà wo ló dáyé? Kí ló mọ̀ tó ń fàyè ṣe? Ah! Hey. Women, ó bá jóbìnrin dáadáa, ìyá dáadáa ní ẹ fẹ́ good mother, please, if you see this post, don't share it. Rather go to your timeline and say no to rape. If you see this kind of post, please don't share it. Rather go to your timeline and say, "We say no to rape. We say no to rape." Let everybody start saying it. Let everybody. Jẹ́ kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí pariwo káàkiri. Let everybody say no to rape. Ẹ tiẹ̀ jẹ́ ká wò ná bí ọmọ yẹn máa survive, a ò mọ̀. But ó ti ṣẹlẹ̀. People started posting rubbish everywhere. 3-month old baby. 3 month old baby, for that matter. Let everybody come out and say no to rape. Ẹ̀yin ọkùnrin, ẹ pariwo ara yín síta. Ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, ẹ jáde. Ẹ it's very bad. Stop sharing rubbish and jargons. Come outside and say no to rape instead of sharing rubbish everywhere. Stop sharing rubbish everywhere. Come out and say no to rape. Don't start sharing. In fact, it was me. I cannot look at it twice. For those that share it, they are not a good people. They are very bad.
For the snapping, ẹni tó yarú fọ́tò bẹ́ẹ̀ gan, kò sírú ìtara tó kò ní. Ọlọ́run kò lè bẹ̀ ṣọ́ fún wọn láéláyé, kò lè bẹ̀ ṣọ́ fáwọn tó ṣerú eléyìí. Ọlọ́run, ọkùnrin tó dánrú ẹ̀ wò gan kò lè pẹ́ láì kò fà. Ó yẹ ká tẹ̀ lọ́dàá, kó yẹgi fún ni. Ó yẹ ká yẹgi fún ni. Gbogbo wa ló yẹ ká jáde gẹ́gẹ́ bí obìnrin wípé we say no to rape. Kó béèrè kí gbogbo ìjọba pe gbogbo obìnrin jọ wípé ìdájọ́ wo lẹ fẹ́ ká máa ṣe fún àwọn rapist, ká wá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni kó máa yẹgi fún wọn, kó máa kú ní lẹ́sẹ̀kẹsẹ̀, because for someone to do that is very barbaric. It's not right. Ṣó ti gbọ́? Oyin Adé ni ó ní, "One just happen in my area. The man slept with 4 years old girl." Ọmọ ọdún 4. Kí ni ká wá sọ nípa ọmọ oṣù 3? For that matter, women, go to your timeline and do what I'm doing right now. Obìnrin ní ẹ, tó bá jóbìnrin lóòótọ́, tó ń ṣàbíàgbá abiyamọ tòótọ́, ìwọ náà lọ. O lè má làápọn bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí. Ìwọ náà lọ síbẹ̀, kó lọ type "Say no to rape, say no to rape." Every woman, let me start seeing this on your profile. Kẹ́ máa pariwo, "We say no to rape." One love, every woman in the whole universe, try and say no to.